Olóòtú eré àti olórin nígbà kan rí Abdul Bello tí gbogbo èèyàn mọ̀ sí JJC Skillz ti kéde ìpínyà láàrin òun àti ìyàwó rẹ̀ Fúnkẹ́ Akíndélé tó jẹ́ gbajúmọ̀ òṣèré.
Ẹ sọ fún wa, how many months, or let me say how many days ló take yín láti put all of these things together? Because ìgbà tí a máa rí àwọn invite tí àwọn celebrities wa tó ń gbé jáde, we could see it was full of so many packages, and you can't just do that on a normal, right? So how long did it take you to do all of this?
Àwọn Fúnkẹ́ máa ń overcalculate, so ó ti calculate ẹ̀ láti months ago. Ó ti order láti China, ó ti order láti London, ó ti order láti bẹ̀yẹ. Ó wá package ẹ̀, ó dúró de joy. Ó wá ní pé okay, ẹ package ẹ̀, ẹ send ẹ̀ sí wọn. Ẹ̀yin tẹ́ wá náà títí wà ń bì.
Getting might.
Ẹ tí rí Chomi Choko tó pé ọmọ Igbo yẹn, ẹ Chioma ṣe ti wo music video tá a ṣe rí bó ṣe ń para lórí music video yẹn? Ó para jù bẹ́ẹ̀ lọ nínú movie, so ẹ lọ wò ó, dùn gan.
Nínú ìfiléde náà, ó sọ di mímọ̀ pé láti bí ọdún 2 sẹ́yìn ní ìgbéyàwó náà ti ń ní àwọn wàhálà kọ̀ọ̀kan. Ó tún fi kún un pé Fúnkẹ́ Akíndélé ti ní kí òun kúrò nílé láti bí oṣù 3 sẹ́yìn, tí kò sì fi ààyè sílẹ̀ fún sísọ ọ̀rọ̀ ní tùbí-ǹ-nùbí. Gẹ́gẹ́ bí ohun tó kọ sínú ìfiléde náà, ìgbéyàwó wọn ò látúnṣe mọ́, ó ti bàjẹ́ kọjá ààlà. Bí àwọn ṣe máa ṣe òbí fún àwọn ọmọ àwọn méjèèjì ń ní àwọn ń wò báyìí àti bí àwọn ó ṣe sọ̀rọ̀ òwò tí àwọn dà pọ̀. Síwájú sí i, JJC ní ìgbà AMVCA, àmì ẹ̀yẹ àwọn onítíátà, ni àwọn ti jọ sọ̀rọ̀ gbẹ̀yìn nítorí pé ìgbà náà ni Fúnkẹ́ bá òun sọ̀rọ̀. Tí ẹ bá gbàgbé, awuyewuye ìpínyà ti ń wáyé tẹ́lẹ̀ bí àgbà sọ, ṣùgbọ́n Fúnkẹ́ Akíndélé rọ àwọn èèyàn láti kó ọ̀rọ̀ náà dànù pé kò sí òótọ́ kankan nínú ẹ̀. Ó tún gbé àwòrán ẹ̀ sí Instagram lọ́jọ́ àyájọ́ àwọn bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ ti jáde báyìí o.
Happy Father's Day, Baba Beji. Oh yeah, the body, leg work. Oh yeah, leg work, leg work, leg work. This leg work serious, so happy Father's Day, darling. God bless and keep you safe. Thank you so much for being a wonderful father to the children. Thank you so much for the love, for the support. Ah, this man liking children, baje baje. And we love you too. Keep doing your thing. God bless and keep you safe. May you continue to enjoy many more Father's Day on earth. Oh yeah. Baba Beji, happy Father's Day. Eh? JJC, happy Father's Day. Oh yeah, Mr. Bello, happy Father's Day. Love you, darling. Happy Father's Day.
Oh, come on, come on, come on, come on, come on.
Adúpẹ́, inú mi dùn.
So how long ló ti take yín láti put project it?
Ah, years o, láti story writing títí dé production, iṣẹ́ ni. It took a while.
So báwo ni bẹ́ẹ̀ ṣe gbà tẹ́ fi máa fi gather àwọn èèyàn tẹ́ fi sínú movie? Hope it wasn't stressful.
It was. Good things don't come easy. It took a lot of hard work, but at the end of it all, it was worth it.
Okay, so how long ló take yín láti máa ṣọ gbogbo nǹkan tẹ́?
Èmi mo style ara mi, I style myself. I was dressed in 30 minutes. No, nothing much.
Òyìnbó ni mo tún máa fi wọlé báyìí. What a man can do, a woman can do better. Ohun tọkùnrin bá lè ṣe, obìnrin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibẹ̀ la ti rí abilékọ Jennifer Fúnkẹ́ Akíndélé Bello tí àwọn náà ti wà nínú àwọn èèyàn tí wọ́n yàn ńlẹ̀ nínú ẹgbẹ́ PDP láti jẹ igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó. Ẹ̀yin obìnrin, ó ti yá o, ó ti yá. Ẹ̀yin náà ẹ mọ̀, ipò ńláńlá ó ti dé báyìí nsìn tó ti sún pọn ẹ̀yin obìnrin. Arábìnrin Fúnkẹ́ Akíndélé yìí, gbogbo wa la kúkú mọ̀ pé akíkanjú obìnrin ni tó bá dọ̀rọ̀ iṣẹ́. Àmọ́ nísìnyí wọ́n ti fa abilékọ Fúnkẹ́ Akíndélé aka Jennifer. Arábìnrin Fúnkẹ́ Akíndélé sì jẹ́ akíkanjú nínú iṣẹ́ wọn tán máa ń ṣe.
Pourquoi veux-tu l'empêcher la pluie de tomber? Bébé, fais pas faire ça, bébé, c'est pas bon. Pourquoi veux-tu empêcher le soleil de brûler? Oh non, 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 oh non. Pourquoi veux-tu empêcher Le vent de fluet. Baby, fais pas faire ça, baby, c'est pas bon. Pourquoi veux-tu m'empêcher de t'aimer? Mais tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, je le sais que tu es mon énergie, tu es mon énergie. J'ai pas besoin de personne de le dire, tu le sais que tu es mon énergie.
Àǹtí Tonto Dikeh, wọ́n ti fa àwọn náà sílẹ̀ nínú ẹgbẹ́ tiwọn láti jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Rivers State, ìyẹn ti Port Harcourt ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti fa àǹtí yìí sílẹ̀ láti jẹ́ igbákejì. Ẹ rí i pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ fáwọn obìnrin, pàápàá nínú ẹgbẹ́ òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ó ń ṣẹlẹ̀, àwọn náà fẹ́ di ọ̀gá Olúṣọlá Desmond Elliott. Wọ́n ti fà wọ́n sílẹ̀ láti jẹ́ igbákejì gómìnà ní ẹgbẹ́ ADC, ìyẹn ní Rivers, Port Harcourt. Irú eléyìí la máa rí o, àjọyọ̀ òun lájọ máa rí láàrin ara wa. Mo kí ẹ̀yin obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ rí i pé oríire ló wọlé tọ̀ yín wá. Ẹ̀yin náà ẹ dìde, kẹ gbá kúkú rajà, kẹ gbárùkù tì wọ́n. A bá lè sọ, ó ṣeé ṣe kí wọ́n wọlé. Àmọ́ ìmọ̀ràn mi fún yín ni pé ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde tí mò ń wí. Ẹ lọ gba káàdì ìdìbò yín tí a mọ̀ sí PVC.